Ṣé àkọ́ọ̀gbà ní ká pàwọn eléyìí àbí àkúkú ìbí ṣọṣẹ́ rádaràda tó fi jẹ́ wípé ìbàjẹ́ ni wọ́n fi ń ṣayọ̀, dídá ẹ̀mí ẹnìkejì wọn légbodò, ìyẹn adarí-hunrun bíi tiwọn, ní ohun tí wọ́n fi ń ṣèwàhù lójoojúmọ́. Ọ̀rọ̀ ọ̀hún tí wàá kọ sísọ níwà àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní bí wọ́n ṣe ń da àlàáfíà ìpínlẹ̀ Ògùn láàmú. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tún dé látàrí bí ọwọ́ ṣe tẹ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn lórí ẹ̀sùn wípé wọ́n ṣekú pa ẹnìkan tó jẹ́ ọmọ ẹgbẹ́ Ẹyẹ, ìyẹn ẹgbẹ́ òkùnkùn Ẹyẹ, bí àwọn ṣe jẹ́ ẹgbẹ́ òkùnkùn Aiye látàrí wípé wọ́n fẹ́ẹ́ gba ẹ̀san ikú ọ̀kan lára wọn lára àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn náà. Àgbègbè Àgbàdo Sango ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ti ṣẹlẹ̀ nípìnlẹ̀ Ògùn. Lẹ́yìn tí wọ́n pa arákùnrin tí wọ́n pa náà tán, wọ́n tún gé orí ẹ̀. Lẹ́yìn tí wọ́n gé orí ẹ̀, wọ́n gbé orí náà sí orí bíríìjì tó jẹ́ afárá táwọn èèyàn ń gbà lọ gbàbọ̀ tó wà ní agbègbè Ọgbà Ayọ̀ ní Sango. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo wọn ló ti wà lákọlò ọlọ́pàá báyìí, ṣùgbọ́n nínú ìwádìí tí àwọn tí wọ́n jẹ́ agbófinró, ìyẹn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ṣe, jẹ́ kó di mímọ̀ wípé ó ti pẹ́ tí wọ́n ti ń daṣọ irú ìwà báyìí ṣòro. Bákan náà, wọ́n bá oníròyìn sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe gùn lé iṣẹ́ láabi gbígbẹ̀mí ẹnì kejì wọn àti ọdún tí wọ́n bẹ̀rẹ̀ ẹgbẹ́ òkùnkùn níṣe àti ohun tó fà á tí wọ́n fi rò ó wípé ikú ló tọ́ sí ẹni tí wọ́n pa náà àti ohun tó fà á tí wọ́n fi gé orí arákùnrin yìí. Bó tilẹ̀ jẹ́ wípé ẹ ní láǹfààní láti rójú wọn rekete nítorí iṣẹ́ ìwádìí tó ṣì ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ náà. Bó tilẹ̀ jẹ́ pé àwọn agbófinró ń sọ wípé bí àwọn bá ṣí ojú wọn sílẹ̀, ó ṣeé ṣe kó ṣe ìdíwọ́ fún iṣẹ́ ìwádìí ọ̀hún láti lè rí wípé ọwọ́ tẹ gbogbo àwọn tí wọ́n wà nídìí ìwà ìbàjẹ́ náà. Látàrí ìdí èyí ní iléeṣẹ́ ọlọ́pàá ṣe gba àwọn oníròyìn lámọ̀ràn láti fi ìbòjú bo ojú wọn kó má bàa di wípé àwọn tí wọ́n jọ daṣọ irú ìwà báyìí ṣòro wọ́n fẹ̀yìn wọ̀ngbẹ́. Àwọn afurasí ọ̀hún jẹ́wọ́ àwọn ìwà tí wọ́n ti hù àti bí wọ́n ṣe ń ṣiṣẹ́ wọn àti ohun tó fà á tí wọ́n fi ń hu àwọn ìwà báyìí. Àwọn afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn Aiye náà tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tẹ̀ ni wọ́n sì jẹ́ mẹ́rin níye, tí àwọn tó kù sì ti na pápá bora. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀kan lára wọn tó dúró gẹ́gẹ́ bí adarí àwọn ikọ̀ náà jẹ́ kó di mímọ̀ pé tẹ̀gbọ́n-tàbúrò ni àwọn, tó sì jẹ́ pé àwọn ẹgbẹ́ kejì tó jẹ́ ẹgbẹ́ Ẹyẹ ni wọ́n ṣekú pa àbúrò òun. Ó ní ẹ̀san ikú àbúrò òun yìí lòún gbà lára ọ̀kan tó jẹ́ ọmọ ẹgbẹ́ Ẹyẹ tó ṣekú pa àbúrò rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn wàá fi dá àwọn aráàlú lójú pé láìpẹ́ láì jìnnà wọn á fojú balẹ̀-ẹjọ́ láti jó làǹbàpà lábẹ́ òfin. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.